Alhamdulillahi rabbil alamin.
Àdúpẹ́.
Orin tẹ́ ń gbọ́ yẹn yóò ti máa tọ́ka sí ibi tí Ibi tá a fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni, pé ibi tá à ń lọ. A ti ní àlejò nínú ilé níbí, àmọ́ ó dà, ẹ jẹ́ ká kọ́kọ́ dọ́dọ̀ olóòtú wa, wọ́n ní ohun tó fẹ́ fún un.
Gbogbo tẹ́ ẹ bá gbọ́ nínú ètò yìí kì í ṣe èrò Rédíò Lagos, àkìtìyàn kátàkárà pọ́nbélé ni.
Tó àlejò wa ti wà níbí gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín. Táwa ni àlejò wa? Àlejò wa náà ni Nurudeen Ibrahim, tí wọ́n jẹ́ Director of Academic Planning, Markaz
University.
Ẹ o, ẹ ti
Bẹ́ẹ̀ ti ṣe gbọ́ yẹn, ẹ ti mọ ibi tá à ń lọ bẹ́ẹ̀ yẹn. Ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti Markaz.
ti Markaz. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kí àwọn olùgbọ́ wa.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa
rahmatullahi ta'ala wa barakatuh.
Tó ẹ káàbọ̀ sí orí ètò Ojútáyé. Ẹ ti gbọ́ ta ti sọ báyìí wípé Markaz, àwọn náà ti fẹ́ gbé ilé ẹ̀kọ́ gíga kalẹ̀.
Yunifásitì kalẹ̀. Àwọn wo ni wọ́n rò ó gẹ́gẹ́ bí olùdásílẹ̀ pé ó yẹ kí á dá ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti Markaz kalẹ̀? Kí ni wọ́n sì gbà lérò?
Ẹ ṣeun gan sa. Markaz University College, orúkọ yẹn wà important, ká fi college sí.
Orúkọ yunifásitì yẹn gangan nìyẹn.
Yes, Markaz
University College, okay.
Nítorí ìyàtọ̀ wà láàrin Markaz University and University College.
Ẹ jẹ́ á wo ìyàtọ̀ tó wà láàrin méjèèjì.
Tá bá ní university, ó mean pé university tó ti dá dúró, tí ò wà affiliate mọ́ any university, òun nìyẹn. Ilé ẹ̀kọ́ gíga tó dá dúró. But tá bá ní university college, ó mean pé ó ṣì wà ní
abẹ́ yunifásitì kan.
Kan. So gbogbo ilé ẹ̀kọ́ tó bá dẹ̀ ga tó ga bẹ́ẹ̀ láyé, bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀rẹ̀ from, wọ́n máa kọ́kọ́ wà lábẹ́ tutelage mother university. So after like So University, Markaz University College wà l'under University of Ilorin, affiliated to University of Ilorin.
Abẹ́ yunifásitì wo lélẹ́yìí wá fẹ́
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir. So àwọn tí wọ́n wá rò ó, ẹni tó rò ó náà ni ẹni tó jẹ́ director Markaz nísìnyí, Mudirul Markaz, Sheikh Habib Adam Abdullahi Al-Ilori. Àwọn ni wọ́n gbà á lérò wípé pẹ̀lú iṣẹ́ tí bàbá àwọn ti ń ṣe láti 1952 tó ti dá Markaz sílẹ̀, so ó ti tó àsìkò láti gbé ilé ẹ̀kọ́ yẹn ga ju bí ó ṣe wà lọ. So wọ́n dẹ̀ rò ó, wọ́n gbé kalẹ̀ láti bí 2018 ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò yẹn. So ìgbà tó di December tó kọjá yìí, àwọn National University Commissions, tó yẹ pé àwọn ni wọ́n, National Universities Commission, àwọn ni wọ́n wà ń di pé tá a bá fẹ́ dá universities kalẹ̀ sí Nàìjíríà,
Àjọ alákòóso ọ̀rọ̀ yunifásitì ilẹ̀ Nàìjíríà.
Àwọn ló ń fọwọ́ sí university tó o bá ti fọwọ́ sí, Tó fòǹtẹ̀lù, fraud nìyẹn.
Wọ́n fòǹtẹ̀lù.
So wọ́n wá ní December láti wá ṣe ohun tí wọ́n ń pè ní resource verification. So resource verification yẹn ni pé wọ́n máa wo gbogbo nǹkan tẹ́ ní, pé ṣe kájú ẹ̀ láti dá yunifásitì sílẹ̀ àbẹ́ kájú ẹ̀. So wọ́n wá ní December, wọ́n dẹ̀ wo gbogbo nǹkan tí a ní. So nínú nǹkan tó sọ náà ni pé gbogbo nǹkan tẹ́ ní yìí gan, ó tó láti dá yunifásitì kalẹ̀ tí ò tún ní jẹ́ university college.
College.
Àmọ́ àwa sọ fún wọn pé àwa mọ tí a gbà lérò pé àkọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ Bẹ́ẹ̀ bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ ṣe jẹ́ ká bẹ̀rẹ̀ báyẹn.
So ìgbà tó di January 4, wọ́n send the letter sí wa pé exercise táwọn conduct, everything táwọn ń fẹ́ la ní. So àwọn fọwọ́ sí lásìkò yìí lọ pé university college yìí ó kó bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, pé ká tiẹ̀ má dúró, pé ká bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Kó bẹ̀rẹ̀.
So bó ṣe sọ yẹn, a forward the letter yẹn sí JAMB. So JAMB rí, àwọn náà dẹ̀ gbà á wọlé lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n fún wa recognition, wọ́n gbé orúkọ wa sí orí website wọn. So gbẹ́ni tó bá fẹ́ apply, ó máa apply through JAMB.
JAMB.
So orúkọ tá a wá fi register òun ni Arabic and Islamic Training Center. So orúkọ tí ó wà lórí JAMB nìyẹn. Because orúkọ and Islamic Training Center.
Arabic Islamic Training Center.
Bẹ́ẹ̀ni, orúkọ tí school yẹn ti ń jẹ́ láti 1952 yẹn, so wá ṣe retain orúkọ yẹn for now.
Nígbà yẹn, ẹ ṣe retain. Ó dà, àwọn courses wo ni wọ́n wá ń ṣe bẹ́ẹ̀? Ṣé Islamic courses nìkan ni àbí gbogbo courses?
Ẹ ṣe gan fún ìbéèrè yẹn. Àwọn specialized university ní school yẹn is a specialized institution, which means wípé a ní specific target. So látara orúkọ yẹn, Arabic and Islamic Training Center, so a bẹ̀rẹ̀ pẹ̀lú department méjì, course méjì, which is BA in Arabic BA in Islamic Studies. So as time goes on, àwọn máa expand díẹ̀ díẹ̀.
Nísìnyí.
Yeah, nǹkan tá a fi bẹ̀rẹ̀ nìyẹn. So BA, Bachelor of Arts in Arabic, Bachelor of Arts in Islamic Studies.
Islamic Studies.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
Nǹkan méjì tó ṣì wà, ẹ̀kọ́ méjì tó ṣì wà ńbẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Bí ọjọ́ ṣe wá ń lọ, yóò máa wá fẹ̀ lójú sí i.
A máa expand. Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Báwo bá a ṣe wá fẹ́ wọlé o? Báwo admission process sí o?
Ẹ ṣeun gan sir, ẹ ṣeun gan.
Ṣá máa ṣe JAMB wọlé náà ní àbí báwo ni?
Dandan ni JAMB, because JAMB nísìnyí, even JAMB, bí JAMB ṣe tó ń sìn, JAMB ti ń conduct exam fáwọn ìlú mi pẹ̀lú kọ́ wà Nàìjíríà. So because structure wọn ó ní ó lè ètò wà ń bẹ̀ gan. So téèyàn bá fẹ́ wá wọ yunifásitì kọ̀ọ̀kan Nàìjíríà tó jẹ́ yunifásitì tó wà approved in Nigeria today, ẹ gbọ́dọ̀ pass through JAMB ni. So tá a bá máa, ẹni tó bá fẹ́ apply sí yunifásitì wa, á lọ ṣe JAMB. So ó dẹ̀ gbọ́dọ̀ meet up with our cut off mark tí ń ṣe 180. So 180 yẹn, tó bá máa ní 180, ó jẹ́ ká mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ náà serious láti kọ́ ẹ̀kọ́. Kò ń ṣe 100, kò ń ṣe 90, kò ń ṣe 120. So 180 ní cut off mark wa tó gbọ́dọ̀ ní JAMB.
JAMB.
Owó ilé ẹ̀kọ́ wa ń kọ́, àbí ọ̀fẹ́ ni?
Kò ń ṣe ọ̀fẹ́, àmọ́ owó ẹ̀ ò pọ̀. So ohun tó ń jẹ́ tuition fee, owó ẹ̀kọ́ gangan is 100,000, other fees 70,000, so gbogbo ẹ̀ jẹ́ 170,000 fún ọdún kan.
Lápapọ̀.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir. So tẹ́ bá dẹ̀ wo owó yẹn sáwọn private universities yòókù, so very subsidized.
Bọ́ǹtọ̀,
Ẹ ká sọ pé bóyá torí pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, then a fẹ́ encourage àwọn èèyàn because Arabic and Islamic studies, we want to encourage more people.
Tó bá yá. láti wá.
A fẹ́ encourage àwọn èèyàn.
Mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè kan, ṣé èèyàn gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí kó tó wá sílé ẹ̀kọ́, àbí bóyá ó wù mí, mo fẹ́ mọ Arabic studies, mo fẹ́ kọ́ Arabic, àbí ó wù mí, ẹ̀sìn yẹn wù mí, mo lè wá sí yunifásitì?
Gbogbo ẹni tó bá fẹ́ kọ́ Arabic, ó lè wá sí yunifásitì wa. Kò sínú májẹ̀mú tá a ṣe àbí agreement tá a ṣe pé mùsùlùmí nìkan ló lè wá. Anybody, ẹlòmíì fẹ́ kọ́ for research purpose, ẹlòmíì fẹ́ kọ́ Islamic studies for research purpose. So anybody tó bá wá, ara àwọn òyìnbó tó ń kọ́ Islamic studies dáadáa tó dẹ̀ ń graduate. So anybody tó bá fẹ́ kọ́, àyè sílẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀.
Gbogbo èèyàn ní àyè ṣí sílẹ̀ fún.
Bẹ́ẹ̀ni. Àmọ́ a ní àwọn òfin tàwa náà níbẹ̀ téèyàn gbọ́dọ̀ tẹ̀lé.
Bẹ̀bẹ̀ akẹ́sọ ẹ sọ fún wa.
Bóyá ẹni tó bá jẹ́ Christian nísìnyí tó fẹ́ wá kọ́ Islamic studies, ó máa mọ̀ pé ibi tó ń mọ environment tó ń bọ̀ yìí, Islamic environment ni. So ó ní wá impose pé o gbọ́dọ̀ ṣe fellowship dandan. So irú àwọn nǹkan bẹ́ẹ̀, so o gbọ́dọ̀ respect wa fún wọn. Àmọ́ fẹ́ kẹ́kọ̀ọ́, àyè wà fún.
Àyè wà fún ìkẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni. Anybody ò dẹ̀ ní challenge ẹ̀ tó ní nira.
Direct entry nǹkan, ṣé èèyàn lè ṣe direct entry lọ́dọ̀ yín náà?
Bẹ́ẹ̀ni, because admission process ọ̀nà méjì ni. Is either kéèyàn wọlé through JAMB, tí ń ṣe ó máa ṣe UTME, Unified Tertiary Matriculation Examination. So ẹni tó bá ṣe JAMB, ìyẹn máa ní cut off mark 180 kó tó lè wọlé.
Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ.
So á dẹ̀ lo ọdún 4.
Ọdún 4.
Èèyàn tún wá lè wọlé through direct entry. Ẹni tó bá wọlé through direct entry, ọdún 3 péré ló máa lò. So direct entry yẹn túmọ̀ wípé ẹni yẹn ti ṣe diploma course níbì kan àbí NCE tó ń gbé bọ̀ tó fẹ́ fi wá wọlé.
Níbi kan
So bá
tó jẹ́ lórí Arabic àti Islamic studies.
Arabic or So it's either Arabic or Islamic studies. So tó bá gbèrú certificate ẹ̀ bẹ́ẹ̀ wá, ó máa lọ gba direct entry form ní JAMB. So tó bá lè ti certify, ó bá ti rí form yẹn gbẹ, tó bá ti mú wá, so of course a máa gbà wọlé. So á dẹ̀ lo ọdún 3.
Nǹkan pàtàkì míì tí ó tún lè mọ́ ro àwọn ènìyàn nínú nípa àlàyé tá à ń ṣe yìí náà ni àwọn ohun èlò. Àwọn ohun èlò wo ló ti wà ńlẹ̀ tí iléeṣẹ́ yìí ti pèsè ẹ̀, tí ilé ẹ̀kọ́ yìí ti pèsè kalẹ̀, tá a lè sọ pé àwọn ohun èlò yìí ó tó fi ní lọ́kàn balẹ̀ pé ah, wọ́n lọ bẹ̀, ń lọ kẹ́kọ̀ọ́ mi bẹ̀?
Ẹ ṣeun gan sir. Tí a bá ní àwọn ohun èlò tí wọ́n pè ní facilities yìí, JAMB ò ní fún ẹ, NUC ò ní fún wa ní approval. So àwọn ohun èlò yẹn gan ló wú wọn lórí tó fi tètè fún wa ní approval. Approval yẹn kò pẹ́ rárá, so tó fi send ẹ̀ sí wa. So nínú àwọn nǹkan tá a ní, òun náà ni a ní ICT center tó dẹ̀ wà well equipped, modern ICT center. A ní modern electronic library tó ṣe pé ó lójú school tó ní. So àwọn resources wa, e-resources tá a dẹ̀ ní, ó pọ̀ gan púpọ̀.
Ju ọ̀pọ̀lọpọ̀ àwọn bòmíì lọ. So a dẹ̀ ní regular library, a ní language laboratory, a ní clinic, modern clinic. So àwọn classrooms wa náà, they are standard modern classrooms. So a dẹ̀ ní indoor sports hall fáwọn ọmọ, because kò ń ṣe gbogbo ìgbà náà ni a máa ní à ń kàwé àbí à ń ka tírà. So irú indoor sports hall yẹn, fẹ́ni tí ó wò pé òun tún fẹ́ dárayá, fẹ́ ṣe, so ó lè lọ bẹ̀ kó lọ
Kó lọ ṣèdárayá.
Bẹ́ẹ̀, kó lọ ṣèdárayá ń bẹ̀. So àwọn eléyìí wọ́n wà nílẹ̀ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá fẹ́ wá. So
Ó dáa. Ìgbà wo wà ní ìgbaniwọlé?
Ìgbaniwọlé lọ́dọ̀ tiwa, ó ti bẹ̀rẹ̀ báyìí. So ohun tá à ń dúró dè ní kí JAMB kó gbogbo candidate tá a fẹ́ gbà. JAMB ti send the list wọn sí wa, a dẹ̀ ti ní gbogbo ẹ̀ lọ́wọ́. So ohun tó ń tá à ń dúró dè ní kí JAMB issue wọn ní admission letter, tó ṣe pé anytime from now admission letter yẹn máa dé. But resumption wa is October 2nd, 2024. Tó bá ti di October 2nd, 2024, academic session bẹ̀rẹ̀ Yẹn bẹ́ẹ̀ ni.
session ó máa bẹ̀rẹ̀.
So gbogbo student, gbogbo candidate tó bá mú wa, wọ́n lè wá resume Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ pé wọ́n fún yàn ní scholarship, ṣé ìyẹn náà, ṣé ó tó ṣiṣẹ́ lọ́dọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, a ní ohun tó ń jẹ́ scholarship scheme. So scholarship scheme yẹn, oríṣi méjì ló wà. Ìkan wà tó ń jẹ́ full scholarship. Full scholarship, ó túmọ̀ wípé ẹni yẹn ò ní sanwó kankan, àwa la máa ṣètò bá ṣe máa sanwó ẹni yẹn, á fún ní full scholarship yẹn. So ìkejì ní partial scholarship. Partial scholarship yẹn, a lè rò pé èyí tó bá jẹ́ tuition fee ń bẹ̀, ká gbé gbogbo ẹ̀ àbí ká gbé 50% of the total fee. So a nírú yẹn bẹ́ẹ̀. So right now dẹ̀rẹ́, àwọn ọmọ 10 àkọ́kọ́ tí wọ́n bá tó bá kọ́kọ́ register, tàdẹ̀ wo pé tàdẹ̀ wo score wọn, tẹ́ pé àwọn ní score wọn high jù, 10 àkọ́kọ́, a máa san, a máa gbé tuition fee wọn, which is 100,000. So a dẹ̀ ti ṣètò ẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìyẹn dà.
Bẹ́ẹ̀.
Níbo ni ilé ìwé yẹn wà gbogbo?
Ilé ìwé yìí, ilé ẹ̀kọ́ gíga yìí wà ní ó wà ní Markaz Road, Agege, Lagos.
Ilé ẹ̀kọ́ gíga,
So tá a bá ti dé street tó ń pè ní Markaz Road, so ilé ẹ̀kọ́ ó wà láàárín street yẹn. So ibẹ̀ náà ni tá bá ṣáà ti ní ẹ̀ ń lọ Markaz, ibi tó ń jẹ́ Markaz.
Ibẹ̀ ni ibẹ̀.
Bẹ́ẹ̀ ni. So ibẹ̀ ló wà.
ní Agége l'Ékòó ń bí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn social media handles yín àti phone numbers ńkọ́? Torí àwọn èèyàn míì wọn ò láǹfààní àti gbọ́ báyìí sí. Wọ́n á fẹ́ pè.
Ṣùgbọ́n wọn ó rí yín lórí ẹ̀rọ ayélujára.
Torí wọ́n ń wò wá báyìí lórí Facebook, so wọ́n á wá fẹ́ pè àbí kán fẹ́ bá yín sọ̀rọ̀, kí ni?
Nínú nǹkan tá a tún ní is hostel. Àwọn míì ti ń béèrè hostel, so a ní modern hostel facility. Then àwọn social media wa handles, social media handles wa, website wa is www.markaz-uni.edu.ng. Then Facebook wa is Markaz University College. So àwọn eléyìí náà ni ó wà most active. Then a ní Twitter, which is now X handle. So Markaz University College. Then phone number.
Àwọn ibi tí wọ́n ti lè rí yín ní ojú òpó ẹ̀rọ ayélujára ni.
Okay. 08027091623. So nọ́mbà àkọ́kọ́ nìyẹn, máa lẹ́ẹ̀kan sí.
Ẹ tún pè. Ẹ tún pè.
08027091623. Nọ́mbà ẹlẹ́kejì, 08156960427, 08156960427.
So àwọn nọ́mbà yẹn náà nìyẹn: 08027091623, 08027091623 tàbí 081569604.
27, 08156960427. Ẹ lè darapọ̀ mọ́ lórí Facebook, Markaz University College. Lórí Facebook àti lórí X.
Yes, ma.
Ẹ ṣeun.
Markaz University College. Adúpẹ́ lọ́wọ́ ṣé Alhaji ni àbí Ustaz Nurudeen Ibrahim, tí wọ́n jẹ́ Director of Academic Planning, Markaz University.
Ẹ ṣeun, adúpẹ́. Ustaz. Ọlọ́run jọ dáa ju bá a ṣe lérò lọ. Nígbà tí ó bá fi ṣe díẹ̀ ní ìsìn, yóò ti gbọ́ rẹ̀ gẹ́gẹ́.
Yóò lágbára Ọlọ́run.
Ojú táyé ò tí ì lọ, ẹ̀yin náà ẹ mọ̀ tí ì lọ. À ń padà bọ̀ ní ojú wo ojú táyé.